Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala eléyìí tí a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú fún yín níbẹ̀rẹ̀ ètò, ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Àwọn àlejò wa, wọ́n ti wà lọ́dọ̀ wa níbí. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ó máa bá wa ṣàlàyé kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Samuel Bright. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé gan ni, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà la wà.
Ẹ ṣeun tá a pè yín tẹ́ jẹ́.
Tọ́, ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ ṣeun tí ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin aráalé, àlejò wa, ọ̀jìnmí ni wọ́n nínú iṣẹ́ àgbẹ̀, àgbẹ̀ olóhun ọ̀sìn àti àgbẹ̀ ti ọ̀gbìn. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó eléyìí tí a mú wá fún ìjíròrò tòní. Gẹ́gẹ́ bí a ti mọ bí ohun gbogbo ti ṣe ń lọ, olúkúlùkù ló gbọ́dọ̀ gbọ́nwọ́ sí iṣẹ́ àgbẹ̀ ní ọ̀nà yòówù tó bá rọrùn fún, bóyá láti gbé iṣẹ́ àgbẹ̀ tí olóhun ọ̀gbìn láti gbé yẹ̀wò ni, bóyá lábẹ́lé tàbí ní eléyìí tí yóò fẹ̀jú díẹ̀, àbí láti ṣe àgbéyẹ̀wò àgbẹ̀ olóhun ọ̀sìn, bóyá lábẹ́lé àbí ní eléyìí tí yóò fẹ̀jú díẹ̀ ni. Lálámọ̀ rí i pé gbogbo rẹ̀ la nílò lọ́wọ́lọ́wọ́ báyìí kí oúnjẹ kó lè sùn wá bọ̀ àti pé kí ìnáwó wa nínú ẹbí kí ó lè rinlẹ̀ díẹ̀. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ nípa iṣẹ́ àgbẹ̀, àgbẹ̀ ohun ọ̀sìn ti ẹja àti àgbẹ̀ ohun ọ̀gbìn ti ọ̀pẹ. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò lónìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé gan ni, olóòtú.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àgbẹ̀ olóhun ọ̀sìn ti ẹja. Bí gbogbo nǹkan ti rí lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni àwọn ohun tó jẹ́ n tá a lè pè ní ohun tó ṣe pàtàkì tí èèyàn lè gùn lé kó tó di pé yóò bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ olóhun ọ̀sìn ẹja?
Ẹ ṣé gan ni, olóòtú. Ìbéèrè tó dáa lẹ béèrè, ó sì fẹ́ ká fi àlàyé tó dáa sí i.
Ẹ ṣeun.
Àkọ́kọ́ ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ ẹlẹ́ja sísìn dé, ó gbúdọ̀ ti jókòó dáadáa, kó yànnàná gbogbo tí ó máa ná. Bẹ̀rẹ̀ láti ijọ́ tó bá ti kó ẹja sómi, tó bá jẹ́ àwọn tó fẹ́ sin ni. Ó sì jẹ́ àwọn tó sì fẹ́ wá sí bí a ti ṣe wọ́n kán lè wá sí ààyè. Ìyẹn la máa ń pè ní hatchery. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ díẹ̀ nípa ti àwọn ní sísin. Ó gbúdọ̀ lè jókòó kó wo ohun tó wà lọ́wọ́ rẹ̀. Torí pé tí ò bá ti jókòó dáadáa, kó gbé kalẹ̀, kó má jẹ́ pé àárín ọ̀nà láti gbé dúró. Torí bí nǹkan ti ṣe rí lákòókò yìí, béèyàn bá ti pinnu pé òun fẹ́ ná ₦10, ó gbúdọ̀ lè fi ètò sí pé okay, bí ₦10 mi ò bá ní tó ńkọ́, so á dáa kí n kúkú pèsè bí fi kíni ₦15. Ọ̀rọ̀ Ọlọ́run kan sì ni tí Jésù wí nínú ìwé Lúùkù orí 15, ń bá rántí dáadáa, tó dáhùn pé ta nínú yín tó fẹ́ lọ jagun tí ò ní kọ́kọ́ jókòó kó wò pé bóyá ọmọ ogun tí òun ní Yóò lè kápá ẹni tí ń bọ̀ pẹ̀lú 30 ọmọ ogun, òun sì ní 20 àbí 10.
yóò lè kájú ẹ̀.
So tó bá jẹ́ pé ó ṣeé ṣe tó mọ̀ pé òun ò ní lè kápá, á tètè dákọ́ kí ni kó ránṣẹ́ àlàáfíà kán lè jọ pẹ̀tù sí.
Bẹ́ẹ̀ ni, Kán ṣe àdéhùn àlàáfíà.
Kán ṣe ní
So bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ òwò ẹja rí. Bí a bá ti fẹ́ dáwọ́ lé, bóyá fún àpẹẹrẹ, bá bá rí àwọn tó ti pèsè ohun tó fẹ́ fi ṣe sílẹ̀, bóyá ẹ fẹ́ sin 1,000 ẹja gẹ́gẹ́ bí àpẹẹrẹ báyìí, ẹ sì ń rò pé wọ́n sọ fún yín pé ohun tí ó ná yín, ẹ nílò bíi báàgì oúnjẹ ẹja bíi 20 gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Nísìnyí, ẹ ní láti tún béèrè dáadáa pé 20 yẹn, ìpele wo ló wà? Torí ẹni tó sọ fún yín pé ẹ nílò 20, ó lè má ṣàlàyé dáadáa fún yín. Ìdí rèé lọ́pọ̀ ìgbà tó fi máa ń da pé kí àmọ̀ràn wa kó má ti ẹnu ẹnìkan wá nídìí iṣẹ́ ọ̀hún. So bí ẹ bá ní tó èèyàn méjì mẹ́ta, ẹ lè béèrè lọ́wọ́ ẹnì kíní àbí ẹnì kejì àbí ẹnì kẹta, ẹ wá kó gbogbo rẹ̀, ẹ kó papọ̀. Bóyá nígbà tí n bá dé ọ̀dọ̀ lágbájá, Tó bá bá fẹ́ sin 1,000 ẹja, ohun tó nílò, 30 àpò oúnjẹ ẹja ló nílò, kì í ṣogún o. Ó béèrè pé lọ́nà wo, á yànnàná rẹ̀ fún ọ nígbà báyìí, fúngbà báyìí, fún sáà báyìí, oye báyìí náà máa ń jẹ. Tán bá ti ń dàgbà bọ̀ sásìkò báyìí sígbà báyìí, oye báyìí náà máa ń jẹ. Dẹ̀ nígbà báyìí báyìí, wàá pèsè irú eléyìí sílẹ̀. Àkọ́kọ́ ni pé orú 30 tó ṣe fún yín gẹ́gẹ́ bí ìṣirò rẹ̀, ó pín sí ọ̀nà bíi méjì mẹ́ta. Ẹ kàn jẹ́ n sọ díẹ̀ ńbẹ̀. A máa ń pè ohun kan ní starter, òun la máa ń pè ní ìbẹ̀rẹ̀. Àwọn yẹn wà ní bíi 1.5 sí 1.8 mm fún oúnjẹ ẹja. Bí a bá ṣẹ̀ ra ẹja láti ibi tán ti gbé ṣètò rẹ̀ wá láti wọ́n tà fáwọn tó máa tún sìn, tó bá ti kúrò lọ́dọ̀ àwọn hatchery bẹ́ẹ̀ yẹn wá sọ́dọ̀ wa, orú oúnjẹ tẹ́ ẹ rà, ẹ lè má rà kọjá àpò kan ó ní 1.5 yẹn gẹ́gẹ́ bí ohun tí ẹ nílò. Kódà gan wọ́n lè má lè jẹ́ tán. Ṣó yé yín?
Torí pé wọ́n sì kéré.
Torí wọ́n sì kéré. Ṣùgbọ́n a gbúdọ̀ lè máa fún wọn ó kéré tán, táyè ò bá sí fónítọ̀hún, ní ẹ̀ẹ̀mejì lójúmọ́, ìyẹn ní àárọ̀ àti ọwọ́ ìrọ̀lẹ́. Bó bá jẹ́ni tó ráàyè dáadáa ní fẹ́ fi ṣiṣẹ́ ṣe, wọ́n kàn jẹ láàárọ̀, lọ́sàn-án, ní ọwọ́ ìrọ̀lẹ́, yóò jẹ́ kí wọ́n lè gbéra dáadáa. Á jẹ́ kán tún ṣe dáadáa sí i. Bákan náà, ó tún wá ní í ṣe pẹ̀lú oúnjẹ, ìyẹn la ń pè ní product.
Irú oúnjẹ.
Irú oúnjẹ, thank you ma. Ṣé yín báyìí sìn? Bí a ṣe mọ̀ pé àwọn kan ní foreign rice dá, àwọn kan ní local dá.
Wọ́n ní tìbílẹ̀ ló dáa jù.
Wọ́n ní tìbílẹ̀ ló dáa jù.
Olúwa ṣe tó lókùúta yẹn lolúwa ṣe ń fẹ́ràn.
Àwọn kan
Yóò yọ, yóò yọ, yóò yọ.
Ṣe tún gbọ́ bìbọn?
Ó ti sọ pé tó bá ń ṣe ńlẹ̀ wa ló fẹ́ máa jẹ, àbí ò sọ bẹ́ẹ̀?
Ìyẹn wá ní kí n máa jẹ olókùúta.
Ibi wọn máa ń yọ òkúta rẹ̀ kúrò.
Ìwọ ló mọ̀.
Tọ̀, ṣé sọ̀rọ̀ mi yé yín?
Ó yé, ó yé, ó yé.
So ohun tí a wá ń gbìyànjú àti sọ nísìnyí pé bí a ti ṣe ní local náà la ní tó ti lókèrè wá.
tó ti lókè
Wá.
Ṣé sì mọ̀ pé lọ́pọ̀ ọ̀gbà ń bíbí, ohun tá a máa ń ṣe kì í fi bẹ́ẹ̀ láyọ̀ lé, torí èròjà tá a pò papọ̀ ó lè má tó, torí ẹni bá fẹ́ ṣe náà abẹ́ àrò ti bí ó ṣe máa mú èrè wá fún òun náà.
Tí ìnáwó òun ò fi ní pọ̀ jù.
Thank you ma. So bí ẹ bá ti wá wo orú ohun bẹ́ẹ̀, ibi tá a wà jókòó sí lélẹ̀, a ní àwọn oúnjẹ kan tó ń pè ní presently báyìí sìn, a ní Coppens, a ní I think a ní Skretting, a dẹ̀ tún ní ó tiẹ̀ kù kan tí mo fẹ́ rántí dáadáa, kì í ṣe Aqualis, but orúkọ ẹ̀ náà fẹ́ jọ. Àwọn oúnjẹ yẹn ni àwọn oúnjẹ tó dàbí ó wá láti Òkèèrè.
òkèèrè.
Ṣùgbọ́n lọ́pọ̀ ọ̀gbà Coppens yẹn àti ìkan tó tẹ̀lé tí mo fẹ́ rántí tí kì í ṣe Aqualis, òun ló dáa jù báyìí. Ní ayé àtijọ́, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn, Skretting yẹn òun ló dáa jù àti Coppens yẹn. Ṣùgbọ́n nísìnyí ó jọ pé a gbọ́, a sì mọ̀ bóyá òótọ́ ni, pé àwọn tó ń ṣe ń gbà yẹn wọ́n ti padà kúrò ní orílẹ̀-èdè wa, tí wọ́n ti tà á fún àwọn ọmọ tiwa ń bí, so kò fi bẹ́ẹ̀ ṣe déédéé mọ́. A wá mọ̀ bóyá òótọ́ ni àbí ó tún ní àwọn tó tún lọ ń kó báàgì wọn tó ń rí báàgì, àwa mọ̀, torí a gbúdọ̀ lè yànnàná. Ìdí rẹ̀ fi ń sọ ni pé àwọn tó ń ṣe é tán bá láǹfààní àti gbọ́, kán lè mọ̀ pé àwọn tí ó ń lò ó ló lè fún wọn ní kíni?
Ẹ̀rí ọ̀rọ̀.
Ẹ̀rí ọ̀rọ̀ bó ti ṣe ṣe gangan.
Bó ti ṣe ṣiṣẹ́ sí.
So a lè fi wé Coppens, ṣe báyìí sìn, àti Aquaboom. Iṣẹ́ bẹ́ẹ̀ ni, àti iṣẹ́ Aquaboom ni mi lè rántí mọ́, mo ṣàpòkù kan bẹ́ẹ̀. Nísìnyí aláwọn kan tó ń ṣe ní Nàìjíríà tó jẹ́ pé lára àwọn local ni, ó sì dá díẹ̀. So ó ṣe dandan pé kí ẹnikẹ́ni tó bá fẹ́ wá sí iṣẹ́ ọ̀sìn ẹja kó jáde síta, kó béèrè àlàyé tó múnádókun lọ́wọ́ àwọn tó ti wà lẹ́nu iṣẹ́ ọ̀hún. Pàápàá jùlọ àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, kì í ṣe àwọn tó ti ṣe bí ọdún 4 sẹ́yìn tán ti wọlé. Ṣó yé yín báyìí sìn?
Bẹ́ẹ̀ni.
Ohun tí ẹ lè rí gẹ́gẹ́ bí kí ni mo gẹ́gẹ́ bí ohun tí wọ́n lè fún yín, gẹ́gẹ́ bí ohun tó lè ṣe Àrídájú fún yín,
àrídájú.
Àrídájú.
Wọ́n kàn máa sọ fún yín pé orú ẹja tí ẹ lè sìn àti orú ẹja tó dáa, ṣùgbọ́n nípa oúnjẹ, wọn ò ní lè fún yín ní Ìgbà tí kọjá, tó pé ìgbà táwọn ń ṣe ń gbà yẹn, oye tó ń tà kọ́ ló ń tà nísìn.
Nítorí ìgbà ti kọjá. Ẹ ṣeun.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹja àwọn gan wá wù mí jẹ.
Káre.
Ó wá kẹni tó máa fún mi bí.
Kò sí ìyọnu, wọn ò wá fún ọ.
Jọ̀ọ́, bá mi ké sí wọn kó bá ń gbẹ́ja wá. Ré lọ ké sí wọn kó bá ń gbẹ́ja wá.
Ó dáa.
Àlejò wa, irú iṣẹ́ ìwádìí àbí àgbéyẹ̀wò wo ni ó yẹ kéèyàn ṣe nígbà tí èèyàn bá fẹ́ gùn lé iṣẹ́ ọ̀sìn ẹja? Kí ni ìbáṣepọ̀ tó wà láàárín agbègbè tàbí àyíká tán ti fẹ́ sìn tàbí omi náà tán tún fẹ́ lò láti fi sin ẹja? Ipa wo ni àwọn nǹkan wọ̀nyí sì ń ní lórí iṣẹ́ ọ̀sìn ẹja ọ̀hún?
Ó dáa, ẹ ṣé gan ni. Ìbéèrè tẹ béèrè yìí, ìbéèrè tó dáa ni. Àkọ́kọ́ ni pé lára àwọn ìwádìí tó yẹ ká ṣe láti sọ díẹ̀, àwọn ẹja yẹn náà wọ́n póríṣiríṣi. Fún àwọn kan, tẹ bá wá sí ibùdó ìlú Ìjẹ̀bú àti àwọn àgbègbè kan ní Èkó lọ sí Ìbàdàn, wọ́n máa ń pe àwọn ẹja kan ní tilapia. So, àwọn ẹja yẹn ò fi bẹ́ẹ̀ sí bíbí torí pé kí ni, àwọn tí ń rà á wọn ò sí ní wọn ò sí níbí.
Wọn ò sí lágbègbè yìí.
Bí ènìyàn kan bá wá dédé ní òun fẹ́ bọ́ sórí ẹja bẹ́ẹ̀, á jẹ́ pé ó ṣe kí ni, ó ti kùnà, torí pé àgbègbè tó wà kì í ṣorú ohun tí ń tà ní àyíká rẹ̀ ni.
Nìyẹn.
Ṣé yín báyìí sìn? So ìdí tá a fi sọ pé ìbéèrè ó pọn dandan nísìn níbi tá a wà yìí, àwọn ẹja tí ó sábà máa ń tà jù tá à ń sìn òun ni catfish. Ó dẹ̀ póríṣiríṣi wọn. Ṣé yé yín? Gbogbo ẹ̀ náà catfish ni o. Bí a ti ní hybrid náà la ní clearance tó kò tẹ́ ṣe gbogbo wọn náà breed ni gbogbo wọn, ṣùgbọ́n a kàn mọ̀ pé yẹn ní orúkọ yẹn ni bóyá ṣé ẹtaro ní ìlè rántí mọ́, but mo ṣáà pé so ó póríṣiríṣi bórú èyí tá a bá ń pè ní hybrid yẹn, ó ti yé àwọn ènìyàn wa.
Tó jẹ́
Tẹ́ bá kọ́kọ́ gbà á bí oṣù kínní, méjì, mẹ́ta, kò kí ń jẹun. Ṣe yé yín? Oúnjẹ tó máa ń jẹ kò dàbí ti àwọn tó kù. So bí èèyàn bá wá sọ pé ah, bó ti ṣe rí yìí ni mo fẹ́ fi ra oúnjẹ, yóò yà ọ́ lẹ́nu pé tó bá jẹ́ ohun tí ẹ nípinnu àti gbé wá sẹ́ja tí ó tóbi bí oṣù 9, 10, kò má jẹ́ pé àárín ọ̀rẹ́ ti gbé kí ni lẹ́ẹ̀ ti gbé dáwọ́ rú pé mi lágbára mi ò gbé mọ́. Tóun bá ti ń dàgbà ni ọkàn rẹ̀ máa ń ṣí àti jẹun dáadáa. Preferably táwọn ẹ̀dẹ̀ fi máa ń sìn ni pé ó yá ní títà. Ọ̀rọ̀ ẹ jẹ́ ń sọ pé ìdí tí àwọn èèyàn fi fẹ́ràn àti máa sin òun jù ni pé ó yá ní títà. Bí a bá ní ọjà, àwọn tí ó ń ra ẹja lọ́wọ́ wa, bí a bá sin ìkan, bí a bá kóhùn sílẹ̀, kí a tó ta bíi 50 kilo bẹ́yẹn, 50 kílò,
Kílò.
50 kílò.
Ká tó tà ní ti bí, a ti lè máa ta bí 100 kílò ní ti eléyìí, ọ̀ ká tẹ̀ ti ta eléyìí gan tán, torí pé kí ni, kì í ní kù.
Ó yá.
Ṣé yé yín báyìí sìn? Bó kàn tiẹ̀ ní ẹyin, kì í ṣe ẹja tó máa ń
Tó máa ń
Tóbi.
tó máa níkù.
tóbi.
So àwọn tí máa ń rà á, wọ́n máa ń fẹ́ láti ra òun. Ṣé yé yín? Ó dẹ̀ máa ń gùn. Bẹ́ẹ̀ ni kò kí ń ṣe ẹja tákàn ṣe bákan. Ṣe yín? So ó tẹ́ wọn lọ́rùn láti rà á. Ní gígé, ó ṣe ń gé púpọ̀ fáwọn. Ìdí ẹ̀ ni pé bí n pé kò ní ẹyin púpọ̀, èyí tó ní ikùn yẹn, ọ̀pọ̀lọpọ̀ abo ní ẹyin ni. Tá bá ti lè kó ẹyin kúrò,
Ó tán.
Ó ṣe kúfẹ́.
tán. So kò ní fi bẹ́ẹ̀.
Kò ní wúwo lọ́wọ́.
So àwọn èèyàn máa ń prefer àti máa ra ti bí.
ra eléyìí tí ò lẹ́yìn.
So èkejì ń bí ìkẹ́ ni pé bó bá bọ́ sí pé ohun tó wà ńlẹ̀ nìyẹn, tán bá wá rà á, wọ́n máa ṣa akọ tó wà ńbẹ̀. Ṣé yín báyìí sìn? So gbogbo ẹ̀ ló ní
Bọ́n ṣe ń yọ síra.
Bọ́n ṣe ń yọ síra. Tó bá wá di pé à wọ́n ti yọ gbogbo akọ rẹ̀ tán, àbí a ti rí àwọn tó tún gùn díẹ̀ tí wọ́n fi bẹ́ẹ̀ ní ẹyin, tán dẹ̀ tóbi dáadáa tó wọjú, wọ́n lè kó o. Ṣé wá rí èyí tí ò fi bẹ́ẹ̀ wọjú, tí ò dẹ̀ fi bẹ́ẹ̀ gùn, jẹ́ pé ó ṣekù yẹn, ó lè jẹ́ bíi Mi mo bá ṣe máa sọ báyìí, ó lè jẹ́ ohun tí ó padà lélẹ̀ fún yín, jẹ́ pé àti ìta
Yóò fẹ́ bọ́ sókúta.
Àwọn adíṣu.
kò ní Bẹ́ẹ̀ ni, kò ní yá, á dẹ̀ máa jẹun sí i. Ẹ dẹ̀ ní tètè kí ni, ẹ tún tètè rí tà.
Èèyàn dẹ̀ ní bínú kó kúrò ní omi.
Lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Ẹ pé ẹni tó ń ṣòwò kò ní fẹ́ kó síta pé òun fẹ́ fúnyàn.
Bẹ́ẹ̀ ni.
Àfi tó bá dé kó wá di pé ọ̀nà tó lè gbà ta ni pé bóyá tó bá wá rí àwọn tó fẹ́ rà lágbègbè rẹ̀, kó wá tà á fún wọn.
Níbo?
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ká tó mẹ́nu kúrò ní ti ọlọ́sìn ẹja dé, ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí tí a bá gbé lé ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú bí ọdún 4, 5 sẹ́yìn, ṣé ọ̀sìn ẹja ṣé ó sì lérè nínú?
Ìbéèrè ńlá lẹ béèrè, olóòtú. Mo sì fẹ́ dáhùn ìbéèrè méjì papọ̀ ni.
Ó dáa.
Àkọ́kọ́ ni pé mo rántí pé mi ì dáhùn ìbéèrè àkọ́kọ́ tán nípa ti àgbègbè tó ní í ṣe pẹ̀lú omi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti rí, omi ṣe kókó. Bí omi ò bá sí fún ẹja láti wẹ̀ lásìkò tó yẹ kó wẹ̀, kò ní jẹ́ kí wọ́n te bó ṣe yẹ kán tóbi sí,
Ó ṣe kán dàgbà sí.
Wọn ò ní
bó ṣe yẹ kán jẹun sí, débi pé wọ́n fi dàgbà, ó lè ní ìpalára.
Dàgbà.
So ẹni bá dẹ̀ máa ṣe ẹja, ó gbúdọ̀ jẹ́ ó ti ro gbogbo ẹ̀ papọ̀ pé mo ti ní ohun tó lè máa gbómi wọlé tàbí tó lè máa gbómi jáde, tàbí kó jẹ́ pé inú ìrà jẹ́ pé bó ti wù kó rí, àyè wà fún àti sun kíákíá.
Gbómi jáde.
Ìyẹn bẹ́ẹ̀. Ní ìbéèrè tẹ́ wá béèrè kẹ́yìn, ohun ìjàmbá ńlá ló ṣe wá. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, torí mo rántí bí ọdún 5 sẹ́yìn sí 4 tẹ́ sọ yẹn, àwọn oúnjẹ tá à ń rà lápò kan ní 7,000 wá sí 11,000. Èyí tó kéré jù báyìí sìn, òun là ń rà ní 30 something thousand. Kò dẹ̀ wá ń ṣe èyí tó ti ìlú òkèèrè wá.
Oúnjẹ ìbílẹ̀ tún ní.
Tí wá ń bíbí tá à ń tà ni.
Ṣó pọ̀ sí ni àbí bò ló ṣe jẹ́?
Bóyá dídí àpò rẹ̀
Àbí dídí àpò ẹ̀ pọ̀ sí ni, bóyá ó tóbi sí o, bóyá èròjà ẹ̀ dẹ̀ wá tún ṣe sí ni.
Kì í ṣe pé àpò rẹ̀ pọ̀ sí. Kò dẹ̀ ń ṣe pé èròjà ẹ̀ pọ̀ sí. Ìgbà tó dé bá wa ni. Ṣé wọn pé bí wọ́n ṣe ní wọ́n yọ owó ìrànwọ́ kúrò lórí epo, gbogbo nǹkan ló kódà ẹja àwọn gan, iye tá ń tà kọ́ là ń tà nígbà yẹn.
Lówó ìrànwọ́ wá
Síbẹ̀ kò pé àwa tó ń ṣe iṣẹ́ àgbẹ̀. Bí oṣù 2 nílùú Oǹdó yìí báyìí sìn, ẹja yamùrá, a sì ráwọn tí ó rà. Àìtètè ráwọn tí ó rà, oníkálukú gbé oye tó ń tà wálẹ̀. Síbẹ̀síbẹ̀, ẹ̀rù pé òjò máa dé, oníkálukú ṣe kí ni, ó ń kó síta. Ìbá jẹ́ pé a ní ọjà àbí àwọn ìjọba tó dìde fún ìrànwọ́ ni, bóyá ń bá wa ń jẹ́ àwọn abánita àbí àwọn tó dúró gẹ́gẹ́ bí alárinà pẹ̀lú àwọn tí ń gbé ta, kò bá tún dáa. Ṣé báyìí sìn, a rí i pé ìpalára díẹ̀ wà ńbẹ̀. Èkejì bẹ́ẹ̀ ni pé tí mo sì fẹ́ sọ kíákíá ni àǹfààní tó wà nígbà tá à ń sìn yẹn kò fi bẹ́ẹ̀ sí báyìí, torí bó ṣe di pé subsidy dé, àwọn tó ń gbé jáde náà, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ló ń rọ́jú àti jẹ́ kó débi tó máa dé, àbí láti fún ní oúnjẹ tó máa ṣe ara lóore fún débi pé wọ́n tó máa ṣe kí ni, tì í
Tó pọ̀, tàbí jẹ́ kó tóbi.
Tó máa tì í síta.
síta. So àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì bá a bá ra ẹja, a rí pé ẹja yóò ṣe déédéé. Dájú pé bá ti jóúnjẹ ọ̀sẹ̀ 3 tó yẹ kó a ti rí i pé kó ìyípadà kó ti dé bá, kò ní fi bẹ́ẹ̀ dàgbàsókè.
Kó ti dé bá. Gbéra.
Àwọn tó tún rà á tẹ́lẹ̀, ìpele mẹ́ta la fi ń ta, àwọn Haúsá àti àwọn tó ń ta èyí tó kù. Ṣé rí tẹ́lẹ̀, àwọn Haúsá yẹn máa ń ra àwọn tó bá tiẹ̀ tó yìí, ṣùgbọ́n nísìn rọ̀hún rọ̀hún náà rà márùn-ún, àmì bí 8 sí 1 kilo. Tẹ́lẹ̀ wọ́n ra mẹ́ta, mẹ́rin sí 1 kilo, ṣùgbọ́n nísìn mẹ́jọ, mẹ́sàn-án, kódà bí mẹ́wàá bá wà gan-an máa rà. So gbogbo ọjà yẹn ò fi bẹ́ẹ̀ ṣe dáadáa mọ́ sí ìgbà yẹn. Nígbà yẹn kò wọ́n, ṣùgbọ́n èrè wà, ó dẹ̀ kájú. Ṣùgbọ́n nísìnyí ó wọ́n, èrè ò sí, làálàá wá pọ̀.
So, ẹ̀yin èèyàn wa nílé, ọ̀rọ̀ nípa ọ̀sìn ẹja, bí a ti ṣe lè gùn lé iṣẹ́ ọ̀sìn ẹja àti bí a ṣe gbọ́dọ̀ ṣe àwọn ìwádìí tó tọ́ kí á tó gùn lé iṣẹ́ ọ̀sìn ẹja. Bákan náà ni wọ́n jẹ́ kó yé wa pé tó bí gbogbo rẹ̀ ti ń lọ ní ìsìn, ẹni tó bá lè forí tì í nìkan ni o, òun náà ni yóò bá débi èrè, torí pé bí owó ìrànwọ́ epo bó ti ṣe kúrò gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ti ṣe ìkéde rẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo owó àwọn nǹkan tí wọ́n lò fún ètò ọ̀sìn ẹja òun náà ti gbówó lórí. Wọ́n jẹ́ kó yé wa pé àwọn nǹkan tí wọ́n sọ yìí, Ó jẹ́ ẹni tí yóò nílò ìrànlọ́wọ́ ìjọba láti wá sí agbọn ti ètò ọ̀sìn ẹja, kí àwọn tó ń múra sí ètò ọ̀sìn ẹja kí wọ́n lè máa ṣe àṣejèrè. Tó ẹ dákun, afẹ́ṣẹ́ mímu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Àlejò wa, Ọ̀gbẹ́ni Samuel Bright, tí wọ́n jẹ́ ọ̀jìnmì nínú iṣẹ́ àgbẹ̀ ohun ọ̀sìn àti ohun ọ̀gbìn. Àwọn ni a gbà lálejò lónìí tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ní báyìí, a ó máa kọjá lọ sí ìpele eléyìí tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ àti ọ̀sìn ọ̀pẹ. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ sì kú àtótónu látẹ̀ẹ̀kan.
Ẹ ṣé, olóòtú.
Ẹ jẹ́ ká wo iṣẹ́ ọ̀gbìn ọ̀pẹ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ iṣẹ́ ọ̀gbìn ọ̀pẹ náà ó jẹ́ ohun tí èèyàn lè gùn lé? Àti pé bí èèyàn bá fẹ́ gùn lé, ìpele wo ni ẹ lè gba àwọn èèyàn nímọ̀ràn láti dásẹ̀ sí iṣẹ́ àgbẹ̀ ọ̀gbìn ọ̀pẹ?
Tọ́, olóòtú, ẹ ṣé. Ìbéèrè ńlá lẹ béèrè. Mo máa fẹ́ bẹ̀rẹ̀ níbi tá a ti gbé dúró, or ibi tá a ti gbé bẹ̀rẹ̀ nípa ti àkọ́kọ́. Gbogbo ẹ̀ yìí ń tọ́ka sí pé ká ṣe ìwádìí. Ṣé ẹ rí i pé ohun tó wà ní iṣẹ́ ọ̀gbìn ọ̀pẹ, ó ní í ṣe kí ènìyàn ní àyè tirẹ̀.
Àyè tirẹ̀ lọ́nà wo?
Ẹni bá sì máa láyè tiẹ̀, ó ṣẹni tó ṣe kíni, tó ti ní ohun tó tó. Àkọ́kọ́ ni pé ẹ gbúdọ̀ ní ilẹ̀ tiyín.
Kì í ṣe ilẹ̀ téèyàn lọ yá.
Táwọn tó ní máa wá máa lọ́yọ̀ lọ́fun. Tó máa nílẹ̀ bàbá wọn ni.
Tí ọ̀pẹ bá ti ṣe tán tó bẹ̀rẹ̀ sí í so, tí wàhálà wá bẹ̀rẹ̀.
Tà Ọlọ́run má jà ṣe wàhálà.
Àmín, àmín, àmín ẹ̀ pọ̀.
Ilẹ̀ tiyín náà sì ní, ó gbúdọ̀ jẹ́ ilẹ̀ jẹ́ pé kò sí wàhálà lé lórí. Gẹ́gẹ́ bí ìròyìn àyíká, wàhálà lónìí, wàhálà lọ́la. So ẹ gbúdọ̀ rí dájú pé ilẹ̀ tí ẹ fẹ́ fi ṣe ọ̀gbìn ọ̀pẹ ó jẹ́ tiyín.
ó jẹ́
Kò wá ń ṣe bẹ́ẹ̀ nìkan. Bí ọ̀gbìn ọ̀pẹ ṣe wà yẹn, lóòótọ́ kì í fi bẹ́ẹ̀ ń ṣa ilẹ̀ bí àwọn ohun mìíràn tá à ń gbìn Ṣó yé yín?
tó kù.
Ṣùgbọ́n síbẹ̀ ó tọ́ ká tún wo ilẹ̀ náà pé ilẹ̀ yìí o, kì í ṣe ilẹ̀ tó súnmọ́ iyanrìn nìkan.
Ìyẹn iyanrìn nìkan.
But tó jẹ́ pé ilẹ̀ tó dáa láti fi gbin ọ̀pẹ ni. So ẹ lè pe àwọn tí máa wá ń wolẹ̀, kẹ́ ẹ ṣàlàyé fún wọn pé ohun tẹ́ ẹ fẹ́ gbìn leléyìí. Ẹ lọ sí Ministry of Agric, kẹ́ mo fẹ́ ṣe nǹkan báyìí, màá fẹ́ kí ẹ wá, kẹ́ wá bá mi wo irú ilẹ̀ tí mo ní, ṣé ó dáa fún un. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà owó ni.
Tó èmi gan ti fẹ́ béèrè pé ṣé kò tún ní jẹ owó?
Èmi rò pé ojúṣe wọn ni láti gba àwọn èèyàn nímọ̀ràn ni.
Ojúṣe wọn ló yẹ kó jẹ́. Ìyẹn bá yẹ pé ìjọba pèsè ìrànwọ́ fún wọn.
Fún àwọn náà.
Gbogbo kinní wọ̀nyí, lóòótọ́ ìjọba ló ní ministry ọ̀hún. Ṣùgbọ́n wọn ò jẹ́ kó fi bẹ́ẹ̀ rọrùn fún àwọn tó wà ní agbọn iṣẹ́ ọ̀gbìn láti rí gbogbo kinní wọ̀nyí gẹ́gẹ́ bí àǹfààní tó ń wá láti ọ̀dọ̀ ìjọba. Tó bá jẹ́ pé ìjọba ṣètò ni, tí wọ́n ní pé kán wá, kán wo ilẹ̀ ọ̀hún, ó dáa, a ti yẹ̀ wò. Àwọn gan lá sọ bí ẹ ti máa ṣe gbìn ín, pé àyè báyìí lẹ́ fi lẹ̀ o, pé ẹ má ro èní o, ẹ ro ọ̀la, pé àlàáfíà kó sì lè wà. Ẹni bá fẹ́ gbin ọ̀pẹ, ó gbúdọ̀ ní bí ṣé 30 meter àbí la ṣe máa ń pè é àbí
Ẹsẹ̀ bàtà 30.
Ẹsẹ̀ bàtà Tó máa fi jìnnà síra wọn.
30. Tá fi jìnnà síra, ó kéré tán nù. Ìdí ẹ̀ ni pé tó bá ti wá ń dàgbà, kí atẹ́gùn kó lè rìn nínú ẹ̀. Ìyẹn kí ọwọ́ tó bá kàn tí ẹ̀ kanra á jẹ́ díẹ̀.
Díẹ̀.
Ṣé yín?
Bẹ́ẹ̀ ni, ó yé.
So ìyẹn lá lè mú ohun tí a fẹ́ wá. Kò tún wá dúró sórí ìyẹn, orú ẹ̀ gan lá lè pẹ́, tá dẹ̀ tún ṣe dáadáa.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún àwọn ìdáhùn yín wọ̀nyí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àkíyèsí wípé wọn ò fi bẹ́ẹ̀ ṣepo mọ́ ní ilẹ̀ wa bíi ti àtẹ̀yìnwá. Àbí kíkú sọ wípé orílẹ̀-èdè yìí gan ti fẹ́ lè gbára lé àwọn ará ìlú òkèèrè báyìí fún epo tán jẹ. Àtòkèrè náà ti ń képo wọlé fún wa.
Kí ni nǹkan tẹ́ rò bóyá ó ṣe okùnfà irú nǹkan báyìí?
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, kì í ṣe pé ìdààmú ńlá ló dé bá wa, ìjàmbá ńlá ni. A rí kà gẹ́gẹ́ bí ìtàn pé gbogbo ohun tí a rọ̀gbọ̀kún lé lórí nígbà kan jẹ́ iṣẹ́ ọ̀gbìn yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àti ìgbà tí a ti rí pé epo, èyí tá à ń pè ní àlùmọ́nì epo
Ọ̀gbìn ọ̀pẹ, ọ̀gbìn kòkó. Yẹn, bẹ́ẹ̀ni.
ní gbogbo àfojúsùn wa sí iṣẹ́ ọ̀gbìn a mú kúrò, a gbé wá sí ojú kan. Kò sì sí orílẹ̀-èdè tó lè dàgbà tí ìdàgbà rẹ̀ tó lè tàn kálẹ̀ bó bá jẹ́ orílẹ̀-èdè pé gbogbo ohun tó ń rò ní
nǹkan ẹyọ kan.
Yóò rí bẹ́ẹ̀ fún ìlú tí ẹ dárúkọ yẹn láti kí ni kán máa dàgbà sí i, torí pé òye yé wọn. Bẹ́ẹ̀ ni ìjọba ṣe ìrànwọ́ èyí tó lè mú kí iṣẹ́ wọn kí ó máa gbèrú sí i. Ìjọba wá fi àwọn àgbẹ̀ sílẹ̀ ni. Bí a bá fẹ́ kí kinní wọ̀nyí kí ó dáa, ìrànwọ́ gbúdọ̀ dọ́dọ̀ àgbẹ̀ tó tọ́. Ọ̀nà mélòó ló dáa tó dé oko? Mo sọ fún àwọn ọmọ kan láìpẹ́ nígbà tí gbé ń ṣe ìwàásù pé nígbà táwa ń dàgbà bọ̀, bí ọlọ́gẹ̀dẹ̀ rẹ̀ bá bẹ́ ọ̀gẹ̀dẹ̀ bá gbé sí ọ̀nà, á ti fi òkúta síbẹ̀.
A jẹ́ fi pe iye tí yóò jẹ́.
Iye tí yóò jẹ́ Tiwa ní pé káwa kọ́ sí kíni, ká mówó sílẹ̀, ká Á sì bowó rẹ̀ ńbẹ̀.
Iye tí ó jẹ́. Ká dẹ̀ gbé ọ̀gẹ̀dẹ̀. Kò dẹ̀ sẹ́ni tá a mú.
Kò sì sẹ́ni tí ó mú. Àti àwọn tí ń ta ọsàn lóko, gbogbo ẹ̀ dórí tòmátò, gbogbo ẹ̀ pátá bó ti ṣe rí nìyẹn. Ohun tí àwa dàgbà bá ní. Even ní láìpẹ́ ní around 1990, early 90 yẹn, around 91, 92 yẹn, ohun tí ó tó ìṣe kíni tó ìwà ní ọ̀sán kan òru kan ní gbogbo ẹ̀ lọ.
tán yìí ṣe.
Ohun tí ó wá yà mí lẹ́nu pé a kì í fiyè sí àwọn ohun tó ń fi wálẹ̀ bí àwọn ohun tí a máa ń lépa.
Ọmọ ti kú, ìyá ọ̀gbọ́.
Ìbá bá bá fiyè sí pé ohun tí à ń lépa yìí, ohun tí a ní yìí ń fi wálẹ̀, àbí ibi tí a fẹ́ kọrí sí yìí ò dáa ni, àbó yẹ ká dúró ká ṣètò rẹ̀ dáadáa ni, kò bá rọ̀ wá lọ́rùn. So kò sí bí a ti ṣe lè sọ, bí ìrànwọ́ ò bá ti wá láti òkè, ẹni ṣiṣẹ́ ìsàlẹ̀ náà kò lè ṣe dáadáa. Ṣé ẹni tó yẹ kó fi dé oko rẹ̀, bóyá tọ́nà bá da kò ju 20 ìṣẹ́jú lọ, pẹ̀lú ètò tíjọba ti ṣe, bóyá àwọn ọkọ̀ tí ń ná oko pẹ̀lú owó kékeré, wọ́n bá ti ní èrè oko wọn, wọn ò nílò láti kó wá sí ìgboro. Àwọn tó máa wá kó ṣe kíni, wọ́n máa lọ bá wọn lọ́hùn. Ṣé rí i pé àwọn tó fẹ́ lọ bá wọn lọ́hùn náà, kí làwọn ará oko máa nílò? Wọ́n máa nílò búrẹ́dì, wọ́n máa nílò ẹ̀wà, ẹja kó lọ, àwa gbà lọ́wọ́ wọn. Ìrìn àjò ọ̀hún á yá, kódà àti gbèrú gan lọ́hùn á ṣe kíni, á yá. Ẹja lọ padà ká lọ wò ó. Gbogbo àwọn iléèwé tó wà ní ìgbèríko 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 wa, mélòó ló yìí ṣiṣẹ́ báyìí? So ó bá ti di pé àgbẹ̀ ti mú ọmọ rẹ̀ wá sí ìgboro kó wá kàwé, ọkàn rẹ̀ náà yóò ṣe kíni, yóò wà nígboro Àti ṣiṣẹ́ láti farajìn kò ní fi bẹ́ẹ̀ sí.
Yóò wà ìgboro.
Ó dìgbà tí a bá ṣe ohun bó ti tọ́ àti bó ti yẹ, ìgbà yẹn la lè ní èrè bó ti tọ́ àti bó ti yẹ.
Ẹ àlejò wa, nígbà tẹ́ sọ pé ó yẹ àwọn àgbẹ̀ tó wà ní tó wà lóko mo ń gbé ọmọ wá sí ìgboro, ẹ ṣé ẹ lérò pé ó yẹ káwọn ìjọba wa náà kan tún máa dá iléèwé sílẹ̀ ní ibi àwọn oko wọ̀nyẹn bá ó yẹ káwọn náà ní iléèwé tiwọn?
Kódà bí n bá fẹ́ dáhùn ìbéèrè yín, a nílò kan dá iléèwé sílẹ̀. Èyí tó ti dá sílẹ̀ sọ́hùn kan bá a tún ṣe.
Kan tún ṣe.
Kán fi olùkọ́ni síbẹ̀, kán jẹ́ ó rọ̀ wọ́n lọ́rùn. Ayé ti lajú, ṣe bá ti ní sólà àti ní gbogbo ẹ̀. Kán kọ́lé fún wọn, kán tún gbogbo iléèwé ọ̀hún ṣe. Táwọn náà bá ti mọ̀ pé wọ́n lè wo DSTV láti oko wọn, àbí wọ́n lè gbọ́ rédíò, gbọ́ ìròyìn, ríná lò láti oko wọn, kò ní sí ètò fún wọn gan àti máa pé àwọn fẹ́ wá sí wíwálé wọn lè jẹ́ pé àwọn náà kọ́kọ́ máa wá ní bóyá ní ìparí ọ̀sẹ̀ àbí òpin
òpin oṣù.
So gbogbo kinní wọ̀nyí ọwọ́ ìjọba ló wà.
Lẹ ṣeun lórí ọ̀rọ̀ ọ̀gbìn ọ̀pẹ àti epo ṣíṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ìjọba pàápàá ti ìpínlẹ̀ Ondo àti ìjọba àpapọ̀, wọ́n ní iléeṣẹ́ tó ń ṣiṣẹ́ epo èyí tó ń pè ní Okomu Oil ní agbègbè gúúsù ìpínlẹ̀ Ondo àti káàkiri.
Ṣùgbọ́n ohun tí a rí ni pé àwọn ilé iṣẹ́ wọ̀nyí wọn ò ṣe dáadáa. Ṣé ìjọba náà ni àbí àwọn tí wọ́n fa àwọn ilé iṣẹ́ yìí lé lọ́wọ́ pé kí wọ́n máa ṣe alákòóso àti aládarí àti adarí lórí àwọn ilé iṣẹ́ wọ̀nyí, ta la fẹ́ dá lẹ́bi?
Well, olóòtú, tó bá jẹ́ ẹ̀yin lẹni ilé iṣẹ́ yìí tí ẹ sì dálẹ̀ ní tòótọ́, ẹ jọ̀ọ́, ṣó pọn dandan ní ọ̀sẹ̀ kan fún yín láti dé ibí?
Bẹ́ẹ̀ni, ó di dandan torí pé ibẹ̀ lọkàn mi ó wà.
Kí ló fà á? Bó ti rí nù. Bí ìjọba bó bá kó èèyàn sídìí iṣẹ́, ẹ̀tọ́ ìjọba náà ni láti gbé àwọn igun èmíì dìde Bí olùbẹ̀wò, ẹ ṣé, láti lọ sí gbogbo ìgbèríko wọ̀nyí, láti lọ gba ètò bí ẹ ti kódà bí ẹ ti ṣe ń rán àwọn yẹn lọ, ẹ rán àwọn ẹ̀mí gan gbè wọ́n lẹ́sẹ̀.
Bí olùbẹ̀wò.
Kán tún lọ wò bóyá wọ́n débẹ̀.
Bóyá á dà fún yín. Ìbẹ̀rù yóò wà ní ọkàn àwọn ẹni tí ń ṣiṣẹ́ ìjọba. Àwọn tá à ń rọ́ lọ gan, ìbẹ̀rù yóò wà lọ́kàn pé à ibi tá à ń rán mi lọ yìí o, mo ò gbúdọ̀ ṣe léyìí o, ohun tí mo rí ni kí n sọ. Ìjọba tí ò ṣe ohun tó tọ́, òun ló fi àyè fún àwọn ènìyàn wọ̀nyí. So bàbá ní ká dá ẹ̀bi, ó pọ̀ lọ́dọ̀ ìjọba ju àwọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́ lọ.
Tí wọ́n wà lẹ́nu iṣẹ́ lọ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ẹjọ́ kìí ṣẹjú ẹni ká má mọ̀ ọ́ dà o. Ọ̀rọ̀ nípa iṣẹ́ ọ̀gbìn epo, ó ní àlejò wa ti bá wa ṣe yànnàná rẹ̀. Wọ́n jẹ́ kó yé wa pé iṣẹ́ epo iṣẹ́ tó dáa ni. Àmọ́ èyí tó kọ́kọ́ jẹ́ èyí tó ṣáájú bẹ̀ ni pé ilẹ̀ tí a ó gbin ọ̀pẹ tí a ó gbìn sí, ó gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ tó jẹ́ ti ẹni tó fẹ́ gbin ọ̀pẹ o. Bí bẹ́ẹ̀ kọ́, kí onítọ̀hún má bàa fi iṣẹ́, kó má bàa ṣiṣẹ́ fún oníṣẹ́ ṣe, kó má bàa ṣiṣẹ́ fún oníṣẹ́ jẹ. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni ìgbésẹ̀ àkọ́kọ́. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n fẹ́ kí àwọn tí wọ́n bá ń gbé ìgbésẹ̀ láti gbin ọ̀pẹ kí wọ́n pe àwọn onímọ̀ nípa ètò ọ̀gbìn ọ̀pẹ láti wá ṣe àyẹ̀wò sí ilẹ̀ ọ̀hún bóyá eléyìí tí yóò ran ọ̀gbìn ọ̀pẹ lọ́wọ́ ni. Ìyẹn jẹ́ ìgbésẹ̀ kejì. Nígbà tí ìkẹta jẹ́ eléyìí tí ó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe ṣe àmúlò ọ̀pẹ ọ̀hún. Wọ́n sì jẹ́ kó yé wa pé ìdí tí ọ̀rọ̀ ọ̀gbìn ọ̀pẹ àti epo ṣíṣe tó ṣe ń fà sẹ́yìn lọ́dọ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní bí a ṣe ń dàgbàsókè nínú àwọn ìlú ńláńlá o, tí à ń gé àwọn nǹkan àlùmọ́nì bíi ọ̀pẹ tí à ń gé lulẹ̀ tí a ò sì gbin ìmíì. Àti eléyìí tó tún ní ṣe pẹ̀lú pé ìjọba tó ní ilé iṣẹ́ tó ní ṣe pẹ̀lú pípèsè epo, ìyẹn epo pupa, nígbà tí wọ́n ṣe àmúlò oko ọ̀pẹ wọn, ṣùgbọ́n tí wọn ò ní adarí rere tàbí tí àwọn fúnra wọn ò bójú wẹ̀yìn láti ṣe ìdarí tó tọ́ àti àbẹ̀wò tó yẹ. Tó eléyìí ni àwọn àlejò wa ti pẹ̀kẹ́lù lónìí. Kí olúkúlùkù tọ́rọ̀ kàn, kí kálukú mú tiẹ̀ ńbẹ̀ o, kí kálukú sì ṣe àwọn àtúnṣe tó dáa. Ẹ ṣeun, ẹ kú àtótónu látẹ̀kàn. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan.
Ẹ̀yin ará ilé, ẹ ṣé o, ẹ kú ìfarajìn. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni arákùnrin Samuel Bright.
Ẹ ṣeun àlejò wa.
Inú wa dùn pé ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé gan-an.
Ǹjẹ́ bí a bá tún pè yín fún àwọn kókó ọ̀rọ̀ mìíràn nípa iṣẹ́ àgbẹ̀, ṣé ẹ ó tún wá àyè láti darapọ̀ pẹ̀lú wa?
Àmọ́ rírì yín.
Olóòtú, tọ́lọ́run bá ti fààyè gbà wá.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, Inú wa dùn gan-an.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan-an.
Olúwaṣeun Hasan.
Bímbọ́.
Tó bó bá dá oko ọ̀pẹ, mọ́ ìyá ilẹ̀ o. O ti gbọ́ Yorùbá o.
Ṣé o mèrò ọkàn mi tẹ́lẹ̀ ni?
Mo kàn ń sọ fún ọ náà ni. O mọ̀ pé ńgbò báyá sìn ó pé wòlíì ni mí.
Bá béèrè lọ́wọ́ ẹ pé ibo mo ti pè ẹ́ jókòó tí mo sọ fún ẹ pé ó máa dáko ọ̀pẹ.
Ṣáà mọ́ gbàgbé lára ìpè.
Torí bó ṣe máa ń tẹjú bọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ ló máa ń yìnyín lára tiẹ̀.
Iyún náà ló máa ń jẹ́ iyún náà ló máa
Ọ̀rọ̀ lọ́rọ̀ tí mo ń ká lára jù.
Ó mọ̀ pé ẹni tó bá ti jẹ́ àgbà àgbà ẹ̀ wà lójà kó
Lọ wo omi tí wàá fi ṣe ọ̀sìn ẹja, lọ wá lọ wó mi ọ̀hún kó o fi ọ̀pẹ tèmi sílẹ̀ fún mi, ṣó ti gbọ́?
Ọ̀sìn ẹja. Bẹ́ẹ̀ni, kò sí ìyọnu. Òun ó gbé gbèsè. Bá mi dágbére fún àwọn aráalé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí farabalẹ̀ bá wa lọ lórí ètò tòní. Mo nígbàgbọ́ wípé ẹ ti jẹ̀gbádùn àlejò wa tòní. Kódà àlejò wa tòní, tó bá ní pé ẹni èèyàn ń gbọ́ èdè, ó dẹ̀ tún mọ èdè, ó dẹ̀ tún ní ìmọ̀, kódà mo fún wọn lórí yìí. Ẹ̀yin ará ilé, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ ọ, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ní iná ni a máa gé pété sí fún ti òní. Orúkọ mi ò yí padà o, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkéléwà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi.
Léyìí tí ó máa fi dìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti fi àpèrè tẹ́dìí tí ẹ ti wo ètò tòní. Ẹ̀yin la máa bá ọ, àwa náà ni a ó máa wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bákan náà ni etí tí ẹ fi ń gbọ́ wá ò ní di. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ Kaftan Television lórí àtẹ StarTime àti ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí àwọn àtẹ Free to Air. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Àjọṣe wa kò ní bàjẹ́. À ń fi àkókò yìí pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńláńlá, àwọn iléeṣẹ́ àti àwọn ilé ìjọsìn, àwọn ilé ìwé láti gbé àwọn ìpolówó wọn wá sí orí iléeṣẹ́ tẹlifíṣọ̀n Kaftan. Mẹ́ta lọ́kan ní iléeṣẹ́ Kaftan Television. A ní ti èdè olóyìnbó, a ní ti èdè Haúsá, bákan náà la ní ti èdè Yorùbá. Ẹ̀yin èèyàn wa ní ẹ̀yà Ìgbò, ẹ ṣe sùúrù, kódà àmẹ́yẹ bọ̀ lápò, a ò ní pẹ́ dọ́dọ̀ yín o pẹ̀lú Kaftan Television Ìgbò. Bẹ́ẹ̀ ni, a sì mọ̀ pé tẹ́ bá ti pè wá lórí ọ̀kan lára àwọn nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó wà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti darapọ̀ pẹ̀lú wa ní ti ìpolówó àti ìpolówó ọjà yín àti ìkéde, a gbàgbọ́ pé dídùn ní ọsàn ó so. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ní pé títí di ìgbà míì tí a máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, àánú Ọlọ́run, ìpamọ́, ìpèsè àti ìdásí rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀.